Ṣé o ti rówó ẹ? Ṣé o ti rówó ẹ? You don see your money? Owó ọmọ nílùú ẹ̀ẹ́ wọn ò bí ẹ̀dá ògbàrú ẹ̀rí. First time, daddy ò gbárí, mummy ẹ̀gbọ́n ò gbárí tó fi lọ. Ìyá ẹ̀ tó bá ti rówó ẹ, lọ refresh, lọ sí báǹkì ẹ, lọ complain. Òun ló ṣí ọjọ́ owó ọmọ nílùú. Ah, Mr President, èmi tí mo gbọ́ kọ̀ọ̀kan mi tí mo èmi dẹ́gbẹ́ mo ti rí ọ̀kan tipẹ́tipẹ́, mo ti rí bó ṣe ń lọ. Dọ́là máa di 10 kọ́bọ̀, epo máa di ₦100. Ẹ lọ kọ́lẹ̀, epo petrol máa di ₦100. Daddy Mercy ló sọ bẹ́ẹ̀. Diesel tẹ̀yìn ní 1,000 yẹn, késekése sí ní kàṣàkàṣà bọ̀ o. Oyin máa di 200 àbí kò ní ₦50. Ẹ lọ kọ́lẹ̀. Ó ti rówó ẹ, owó ọmọ nílùú, refresh account yẹ. Ṣé o ti rówó ẹ? Ṣé o ti rówó ẹ? You don see your money? Owó ọmọ nílùú ẹ̀ẹ́ wọn ò bí ẹ̀dá ògbàrú ẹ̀rí. First time, daddy ò gbárí, mummy ẹ̀gbọ́n ò gbárí tó fi lọ. Ìyá ẹ̀ tó bá ti rówó ẹ, lọ refresh, lọ sí báǹkì ẹ, lọ complain. Òun ló ṣí ọjọ́ owó ọmọ nílùú. Ah, Mr President, èmi tí mo gbọ́ kọ̀ọ̀kan mi tí mo èmi dẹ́gbẹ́ mo ti rí ọ̀kan tipẹ́tipẹ́, mo ti rí bó ṣe ń lọ. Dọ́là máa di 10 kọ́bọ̀, epo máa di ₦100. Ẹ lọ kọ́lẹ̀, epo petrol máa di ₦100. Daddy Mercy ló sọ bẹ́ẹ̀. Diesel tẹ̀yìn ní 1,000 yẹn, késekése sí ní kàṣàkàṣà bọ̀ o. Oyin máa di 200 àbí kò ní ₦50. Ẹ lọ kọ́lẹ̀. Ó ti rówó ẹ, owó ọmọ nílùú, refresh account yẹ.